Still on justice for Mohbad. Hey, hey, Wunmi Cynthia Adebanjo thought it was over. Not until they finally come out with this shocking secret. My people, hey, hey, as day dey break, na different shocking secrets na we dey come out come hear o. Make una come hear another one. How Wunmi Cynthia Adebanjo kpaid Mohbad has finally been exposed. I know say dem be dey talk am since, everybody dey talk am, but this one is coming from the inside, like an insider na him talk this one so. Hey, hey, make una come o, make we follow hear this one together. I say this one choke. Make una hear am with una ear, make e no be like say na me come dey talk wetin no dey. My people, make una make sure say una no skip any part o. Make una watch am from beginning to the end, so that e go shock una the way e take shock me wey I say no, this one e don pass be careful. Make I no take much of una time, make una come, make we follow watch am together. But before then, I still remain una humble girl Rekis, and me dey bring una latest of all legit information. Make una help us dey subscribe, click on the notification bell so that they go notify you anytime we drop tori tori like this. Let's go there, guys.
Special teacher kan ló gbà fún mi o, special center, and she begged me pé mi ì nípa nú ayé ẹ. Ṣé o mọ̀ pé mo ti ṣépè tó bá jẹ́rọ̀ ni? School, iwájú school yẹn, wọ́n sọ iye tó fẹ́ gbà lọ́wọ́ wa. A jáde báyìí, mo wà lẹ́gbẹ̀ẹ́ níta níwájú fence ló dúró tó dì mí lọ́wọ́ mú, tó ń bá mi sọ pé má kí ẹ̀jọ́ jẹ́ kí n sanwó yẹn. Mi ì ní husband olórí burúkú. Husband tí mo nílé ó gbádùn ju husband tiẹ̀ lọ. Níwájú géètì lu school yẹn, èmi ò gbàgbé torí pé èmi ló ṣẹlẹ̀ sí ló ti ń bẹ̀ mí pé kí n jọ, kí n jẹ́ kó sanwó exam yẹn. Ẹ jẹ́ ká gbọ́ tán.
How do you access the world? How do you go anywhere? Pé okay, even if you want to go and study somewhere, if you don't have your first GCE results. Ìyá Wùnmí, mo láyọ̀ láti sọ fún yín pé ìyá Wùnmí ló yáwó fún Kàrímọ́ pé sẹ́ẹ̀. Gbogbo àwọn ọmọ Mọ̀dínà ló ti kọ WAEC, ló ti ṣe dáadáa. Ṣé kí ló fi kí ló wọ́n fi ṣorí tó fi wá tó rí WAEC ṣe débi tó.
Ṣe rí pé ó confirm nǹkan tí mo sọ? Gbogbo àwọn ọmọ Mọ̀dínà, Àbẹ̀fẹ́ tún mọ orúkọ ìyàwó bàbá mi. Ẹ wá sọ pé ìyá Wùnmí ò kí ń bá wọn sọ̀rọ̀. Ó ní gbogbo àwọn ọmọ Mọ̀dínà ló ti kọ WAEC tó ti pass. Kí ni ìwọ fi ṣorí tó o pass ẹ̀? Kò ń ṣe pé wọ́n ti kọ WAEC nìkan wọ́n ti pass o, wọ́n ti wà ní higher institution. Èmi sì ń kọ WAEC kiri níbi kán dá mi padà lénìí, kán dá mi padà ní kíláàsì lọ́la. Jùmọ̀kẹ́, olórí burúkú ni ẹ́, abiagba òṣì ni ẹ́. Tó bá jẹ́ ṣé o mọ̀ pé Mọ̀dínà jókòó táwọn ọmọ ẹ̀ làwọn ọmọ tiẹ̀ ṣe ráyè pass, làwọn ọmọ tiẹ̀ ṣe mọ̀wé, làwọn ọmọ tiẹ̀ ṣe progress. Tó bá yẹ pé wọn náà jókòó tí nǹkan ẹ àbò mú nǹkan ẹ sọ́dọ̀, ọmọ tiẹ̀ ò ní wà left behind. O fẹ́ sọ̀rọ̀ sẹ́mi ni, olórí burúkú ara ẹ ní ẹ̀. Abẹni onípangbé Jùmọ̀kẹ́, ìyá Wùnmí, Abẹni onípangbé ní ẹ̀. Ọmọ elépo tó máa ń túngu ẹ̀fọ́ ni. Tó bá ti ṣe ń bọ́ lábẹ́ pọ́rọ́pọ́rọ́ báyìí ló máa ń túngu ẹ̀fọ́, tó máa ń bọ́ sí gbòòrò, máa dómi nìṣó ní ẹ̀. Ah, Jùmọ̀kẹ́ ò ní wá mọ́. You go dirty, I go dirtier with you. Ṣé o tún wá fẹ́ gbọ́? Èdè èmi dẹ̀ ń bọ̀ látàbẹ́kúta, èmi kò jíjẹ owó dání, ó yá 14,000, ó dẹ̀ ní kí n máa gbé lọ́dọ̀ family ẹ̀, Mr. Fashola. Ó yá 14,000, ó dẹ̀ ní kí n máa gbé lọ́dọ̀ family Mr. Fashola tó ń ṣiṣẹ́ ní school yẹn, ọ̀dọ̀ ẹ̀ mo gbé. But títí tí mo fi ṣe exam yẹn tán fún bí oṣù kan, mama stop, títí mo fi ṣe tán fún bí oṣù kan, èmi ni mò ń bọ́ra mi, èmi ni mo lówó tí mo fi ń jẹun, tí mo fi ń bọ́ra mi. Mo máa wọ mọ́tò láti ilé wọn lọ sí Yànà Ṣàṣì, máa wọ̀ padà, èmi ni mo ní. The only thing tó ṣe ni pé owó exam ló san. Owó mọ́tò tí mò ń wọ̀ lọ, tí mò ń wọ̀ bọ̀, èmi ni mo ń san lọ́wọ́ ara mi. Owó.
Tí mo jẹ fóṣù kan, èmi ni mò ń sọ. Ó tiẹ̀ tún ká mi lára pé àtó bá jẹ́ Abẹ́òkúta mo wà, yálà ìyàwó màá tún make ẹ̀. Ẹ jọ, special center ṣe bẹ́ni tó máa gba special center fún ìyẹn náà gbọ́dọ̀ lọ́pọlọ. Tó o bá mọ̀ nǹkan tó ń ṣe, tó bá fún ẹ lẹ́sìpó náà, o ò lè pass. Àbí mo parọ́? Wàá gbórí expo bára wọn ni. You have to be smart kó o tó lè pass special center náà. Tó o bá smart, tó o kàn gbójúlé pé à special center ni wọ́n fún ẹ lẹ́sìpó náà, wàá gbórí ẹ̀ gbára wọn ni. Lórí burúkú ni ẹ, Jùmọ̀kẹ́. Ayé ẹ máa bàjẹ́ ni. Òfò ló mú ẹ̀fọ́ ṣó máa ṣòfò ni. Máa gbé ẹ ṣépè ni, because to me, you mean nothing to me. You mean nothing than rubbish. Ilẹ̀ àkìtàn ní ẹ níwájú mi lọ́wọ́lọ́wọ́ yìí. Ó dàbí àkìtàn. Èmi àti ẹ dàbí òkun àtọ̀sà tí ò lè pàdé mọ́. Ṣó o mọ̀ pé o ti ń fún wọn? O ti mò ń sọ fẹ́yìn Nigerians pé mò ń sọ fẹ́yìn Nàìjíríà, tó o bá sọ fún mi pé calm down, máa gbé ẹ ṣépè. Silent fund, stop it, stop it. Mò ń sọ fẹ́yìn Nigerians pé wọ́n ń gún mi lábẹ́rẹ́, wọ́n ń gún mi lábẹ́rẹ́ ni mo ṣe ń sọ̀rọ̀ síta. Wunmi is not talking, her mother is not talking, the families are not talking. Ṣe rí i pé wọ́n ti fojú ara wọn wọ̀n síta ń sìn? Mo sọ àbí mi sọ? Báwọn ará àwọn ẹbí mi ló ń gbé ọ̀rọ̀ yìí jáde, wọ́n máa ń pè sórí ṣó Jókòó Tádé. Mo sọ àbí mi sọ? Bí àṣírí yín ṣe tú lọ́wọ́lọ́wọ́ yìí, bẹ́ẹ̀ ni àṣírí ikú tó pa Mohbad ṣe máa tú lágbára Ọlọ́run. Bí Jùmọ̀kẹ́ àti Yàtúndé àti Wùnmí ṣe fojú wọn páwọn làwọn ń fún blogger ní ọ̀rọ̀ mi, bẹ́ẹ̀ ni àṣírí ikú tó pa Mohbad ṣe máa jáde láìpẹ́ láì jìnnà. Orí kò kú ikú lásán.
Pé mo lè fẹ́ rí result ẹ̀. Result ẹ̀ ni Kàrímọ́ fi dèrò ní òyìnbó tó dà lẹ́nu. Tí ìyá ẹ̀ ò bá wá dìde pé sẹ́ẹ̀ ìwọ ọmọ yìí wáyé kì í o gbúdọ̀ ṣe, ṣé Kàrímọ́ máa di èrò ìlú òyìnbó tó dà lẹ́nu?
Abẹ́fẹ́, olórí burúkú ni ẹ́ àti àwọn tó ń gbọ́ ẹ. Ìwọ àtàwọn tó ń gbọ́ ẹ, lórí burúkú ni ẹ, ti ya wèrè. Ẹ̀yin tẹ́ ń wò mí, 1.3 tó ń wò mí yìí, bàbá lẹ́gbàá, bàbá tó wà lóko, ó ń wá sí Amẹ́ríkà bí kò wá, kò ń wá sí Amẹ́ríkà? Ṣé ìwé téèyàn kà ló fi ń gbéyàn wọ Amẹ́ríkà? Ṣé ìwé téèyàn kà ló ń gbéyàn wọlé sí Amẹ́ríkà? Púrùǹtù púrùǹtù tí ò lè fìdí ìgò kan ó, tó bá ti pass interview, ó wá Amẹ́ríkà bí kò wá Amẹ́ríkà? Bí mo ṣe wà yìí, tí n bá ka law, tí n bá study law, màá jẹun, 'cause I'm too smart. Èmi fúnra mi mọ̀ pé mo smart. As a matter of fact, zodiac sign mi, Libra. Ó wà law wà lára àwọn iṣẹ́ tí Libra lè ṣe. Don't fuck with me. You're messing with the wrong person. You go dirty, I go dirtier.
Náà kọ́lá wọ́n ní Amẹ́ríkà dẹ̀ kò sí nǹkan tó lè fẹ́ gbé wọlé. School cert yẹn, ìwé pé o lọ sí secondary school yẹn, tó o bá kọ́kọ́ gbé fún wọn báyìí, ò ní wọlé.
Ẹ jẹ́ ká rẹ́rìn, ẹ jẹ́ ká rẹ́rìn. Ṣe gbá àwọn olórí burúkú wọn ní tó bá gbé school cert fún wọn, ò lè wọ Amẹ́ríkà. Ẹ jẹ́ tún rẹ́rìn. Tó jẹ́ pé àwọn dání àtàjígbédà òun ló kún dání àti ajígbédà ló dórí ló kórìí péèjì wọn tó ń ṣe analysis fún, àbí bẹ́ẹ̀ kọ́?
Lórí
Jùmọ̀kẹ́, ò bá ti ṣẹ́ oyún yẹn o. Jùmọ̀kẹ́, ò bá ti ṣẹ́ oyún yẹn, àkókò òbí ó sàn ṣe ràdàràdà lọ́ máa ń wí. Bóyá tó bá yẹ kó o ti ṣẹ́ oyún yẹn, ń bá ti tọ́ lọ́kọ̀ mi wáyé. Bóyá tó bá yẹ pé ìyá Mohbad náà ṣẹ́yún, Mohbad ò bá ti gba ọ̀dọ̀ ìyá gidi mi wáyé. Àkọsílẹ̀ ni pé mo máa wáyé. Kí wá láǹfààní oyún tó ò ṣẹ́, tó o gbé kalẹ̀, tó o rìn lọ? Wèrè gan, tí wèrè bá bímọ kán tó rí ọmọ gbà lọ́wọ́ wèrè, wọn á ṣàkọṣẹ́. Jùmọ̀kẹ́, ò déédéé foyún lẹ̀, ó foyún lẹ̀ torí o mọ̀ pé bàbá mi gbé dání. O tún wá mọ̀ páwọn tó bí bàbá mi, ilé olówó ni bàbá mi ti jáde. Bàbá bàbá mi dọ̀là lábẹ́òkúta, Aláàjì Ẹ̀ṣọ́ Jìnàdù nílùú Gun Àṣálù, ibú owó ọkọ̀ Mọ́níkà. Mọ́mì kan sọ sórí wọn láàárọ̀ lọ́dọ̀ The Music Pilot. Daddy wọn àti grandpa mi, wọ́n jọ wà ní. Àwọn yẹn dàbí àwọn Dangote, Adeleke, Ọbásanjọ́ ìsìn. Àwọn yẹn dà bẹ́ẹ̀ ni. Olówó ń ṣọ̀rẹ́ olówó ni lásìkò yìí. Àwọn bàbá yẹn ṣara wọn jọ, wọ́n jọ ń ṣe meeting ni. Owó mọ́tò ló pọ̀ jù tí wọ́n ṣe. Owó mọ́tò, èyí tó ń ṣe tírélà, èyí tó ń ṣe taxi, tó ń kó taxi wọlé, tó ń ṣe tírélà, tó ń ṣe tipper. Àsìkò gbà yẹn tipper níyì. Àwọn míì tipper lọ specialize, àwọn míì epo Fagbems, àwọn míì kẹ̀ òkúta quarry ló specialize it. Táwọn yẹn bá lọ party, àwọn Àyìnlá, àwọn Babalẹ́gbà, Yusuf Ọlátúnjí, táwọn yẹn bá dé party, inú àwọn olórin yẹn máa ń dùn ní pé ah, àpò àwọn máa kún lọ lélẹ̀ ni. Orí ìjókòó ń bẹ̀ bí bàbá Kọ́ya ṣe máa ń jókòó yẹn, tọkàn máa máa ju béèlì sólórin sí Wàsíù lọ́kàn. Báwọn bàbá tó bí bàbá tèmi ṣe máa ń wà lórí ìjókòó tó máa ń bàbá tèmi ò tiẹ̀ ń sò láìkí kó máa dìde lọ náwó. Orí ìjókòó ń bẹ̀ ló ti máa máa ju béèlì. Àwọn eléyìí jayé ni, ayé ni máa lẹ̀ ń jẹ kú. Owó tó pọ̀ tí ò owó bàbá bàbá mi ṣì wà ní báǹkì dọ́là. Àwọn báǹkì yẹn liquidate ni. Àkọ́bí tó yẹ kó sign ní will, 30 children ni bàbá bàbá mi bí. Àkọ́bí tó yẹ kó sign ní will ló sá wà lóyìnbó, kò sign, kò ẹ̀ mo ní tó yẹ kó sign gbogbo checkbook and everything, gbogbo owó tó wà ní bank. Òun ni bàbá sọ pé tó bá ti fẹ́ gbowó jáde kó máa sign. Torí ìjà ogún, ìyá ẹ̀ ní kó sá wà lóyìnbó. Ìlú òyìnbó ló ti kàwé. Bàbá bàbá mi ń rán ọmọ nígbà yẹn, bàbá bàbá mi ń rán àwọn ọmọ ẹ̀ wá sí ìlú òyìnbó wá kàwé ni. Ó ṣe pé bàbá kú báyìí kan tó pín ogún, ìyá ẹ̀ ní kó tẹkọ̀ létí, ó ṣe síwájú kó pa sí Amẹ́ríkà nìyẹn. Àwọn báǹkì yẹn liquidate owó bàbá bàbá mi jẹrà mọ́ báǹkì yẹn tán liquidate. Bàbá bàbá mi, gbogbo ọmọ tó bí, bàbá bàbá mi ní pé kọ́ èyí tó bá fẹ́ kàwé dé any level tó bá fẹ́ kàwé dé, kọ́ rán wọn ní ìwé dé level tó bá fẹ́ kàwé dé. Èyí tí ò bá dẹ̀ kàwé, kó kọ́ iṣẹ́, kọ́ dẹ̀ ra irinṣẹ́ gidi fún un. Gbogbo ọmọ tóun bí ìgbà yẹn tán náà ń gbàwé díyà bí nǹkan kan, gbogbo wọn ló gbàwé díyà fún. So ilé gidi ni mo ti jáde, ṣùgbọ́n tẹ́yìn ọkùnrin tẹ́ ẹ bá ti lọ fi okó yín kàn níbi tí ò yẹ kẹ́ ẹ fokó yín kàn, bó ṣe máa ń rí lélẹ̀. Tó bá yẹ pé bàbá mi ò yan Jùmọ̀kẹ́ lálẹ́ níjọ́ kìíní àná, ẹ lè má mọ̀ mí.
See you tomorrow. See you tomorrow. See you tomorrow.
Ìpè ní wọ́n máa gbé ẹṣẹ́ lójoojúmọ́. Ṣó yìí tẹ̀ báyìí?
Ìyẹn ti tán bẹ́ẹ̀ yẹn. Ó dùn mí pé àwọn kan wà tí mo fẹ́ gbọ́ tí mi ò gbọ́, but tí kò load àbí báwo lọ ṣe ń pè kó play, ẹ jẹ́ kí n play eléyìí fún yín.
Lálẹ́ yìí, mi ìkánjú, mo wà pẹ̀lú yín o, mi ìṣiṣẹ́ lálẹ́ yìí. A máa gbá mọ́jú kẹlẹ́lẹ́ ni. Aago after to 6 làwà, ilẹ̀ dẹ̀ ti ṣú báyìí.
Àti tá ìgbà tágó ti change, ilẹ̀ máa tètè mọ̀.
Ó pẹ̀lú wọn, ìyàwó mi kò ní kankan bí mo bí ìyàwó mi ṣe wá ní power débi pé ó fi ọlọ́pàá gbé bá wọn mi o.
Àárọ̀ yìí lọ sùn ilé yìí, àárọ̀ yìí lọ sùn ilé.
Tí Bàbá Wùnmí tí kò fi rí rẹ̀ gbà jáde, tí bí grandma ẹ̀ ṣe wà influential tó, wọn ò rí bàbá Wùnmí jáde. Bàbá Kàrímọ́ rádà, wọn ò rí bàbá ẹ̀ gbé jáde.
Lórí burúkú ni ẹ, damage control ló fẹ́ máa ṣe. Bí Jùmọ̀kẹ́ pé ṣé bàbá Jùmọ̀kẹ́ kò fọlọ́pàá gbé bàbá mi? Ọlọ́pàá tí bàbá Jùmọ̀kẹ́ fi gbé bàbá mi tó ti bàbá mi mọ́lé fọ́jọ́ 3, ọlọ́pàá yẹn òun ni ò jẹ́ kó yá bàbá Jùmọ̀kẹ́ lára láti wá bá Jùmọ̀kẹ́ bẹ̀ nígbà tó ní kó máa lọ, òun ò fẹ́ wọn mọ́. Olórí burúkú ara ẹ̀. Èkó, Èkó ni bàbá mi ń gbé lọ́ ti tì í mọ́lé. Abẹ́òkúta níyà bàbá mi wà àti bàbá bàbá mi. Kò dẹ̀ sáyé fóònù. Ó níṣẹ́ tó lọ bá wọn lábẹ́òkúta pé wọ́n ti ọmọ yín mọ́lé o. Ó ti tó bí ọjọ́ 3 kán tó wá gba bàbá mi lẹ̀. Ṣóyí ẹ, olórí burúkú ni ẹ.
Gbé jáde. Bí great grandfather ẹ̀ ṣe, bí great grandfather ẹ̀ ṣe lókìkí tó lábẹ́òkúta at that time, wọn ò rí bàbá Kàrímọ́ gbé jáde. Ìyá Wùnmí ló lágbára tó yẹn, yet ó sọ fún wa pé ìyá Wùnmí ò níṣẹ́ lọ́wọ́, ìyá Wùnmí tálákà ni, ìyá Wùnmí one night stand. So Kàrímọ́ confirm fún wa náà lánàá pé she is a product of one night stand.
Òun ni mo tún sọ yìí. You can't shame the shameless. I'm a product of one night stand. Sáré wọlé kó wá gba chocolate, òun ló bu bàbá mi lọ́wọ́. Sáré wọlé kó wá gba chocolate o, chocolate o, sáré wọlé kó wá gba chocolate o, chocolate o, òun ló bu bàbá mi lọ́wọ́. Irú eléyìí ò ṣẹlẹ̀ rí, but mi ì ní gbà fún yín sẹ́. You dare not do that to me. You dare not. Jùmọ̀kẹ́, o ti ń ṣe tipẹ́, wàá fi tèmi ṣòfin. Ó fẹ́ máa tún Jùmọ̀kẹ́ ṣe ń bẹ̀ yẹn ni o. No, inú kòkò dúdú Jùmọ̀kẹ́ lèmi ti jáde. I'm a product of one night stand. Bàbá mi ti ní fiancé ẹ̀ tó ń kọ́ṣẹ́ aṣọ lábẹ́òkúta. As a matter of fact, fiancé yẹn ti fẹ́ ṣe freedom, ó ti fẹ́ bímọ, ó ti fẹ́ gbààyè. Bó ṣe gbọ́ tán sọ fún, bó ṣe lọ jíṣẹ́ fún pé ìwọ jókòó sábẹ́òkúta o, kó o máa sọ pé òun kọ́ṣẹ́, ọkọ ẹ ti ń ru ọmọbìnrin kan kiri lẹ́kọ̀ọ́ bí. Màmá ní kò sí nǹkan tó ṣẹlẹ̀, àwọn ò jà, àwọn ò ṣe nǹkan kan. Ó kàn yarí pé òun ò kọ́ṣẹ́ mọ́ ni, òun ò kọ́ṣẹ́ mọ́ ni. Àṣé wọ́n ti fún un lọ́wọ́ pé ọkọ ẹ̀ ti ń fẹ́ ìyá Wùnmí lẹ́kọ̀ọ́. Bóun náà ṣe dé, bí daddy ṣe gbá penalty wọ throwing nìyẹn, lòun náà bá tún lóyún. Wọ́n bí èmi ní September 26, wọ́n bí step brother mi ní October 20. September 24 lọ bí èmi, wọ́n bí step brother mi ní October 20. Ẹ̀ ẹ́ pé Kánú wá kú ọ pàpílò, òun ni daddy mi. Ẹ̀ ẹ́, ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Dójú ẹ̀, ó bá dójú ẹ̀.
Ó sọ kò yẹn, ẹ mọ̀ pé àgbé àsọ yẹn kó má lọ di pé èèyàn ṣe ara bò. But I tell you for free, she was not a product of one night stand.
Àbólórí burúkú ni ẹni. Ṣé o fẹ́ mọ sórí mi jù mí lọ ni? Àní product of one night stand ni mí. Wọn ò ládéhùn pọ̀ fẹ́ fẹ́ra wọn, wọ́n yọra wọn dóni ló doyún. Ọmọ onílé ọlọ́nà tí ìyá Wùnmí rí i pé bàbá mi jẹ́ ló jẹ́ kó rè mọ́ bàbá mi. Ìgbà tí wọ́n wá ń ṣe product of one night stand, ìyàwó tọ́jọ́ Tọ́jọ́ bímọ ńgbà kan náà lọ́dún kìíní, lọ́jọ́ kìíní àná, òun ló sì wà ń lé bàbá mi dèní, kò fẹ́ mi lé o. Sórí pé Jùmọ̀kẹ́ ló fẹ́ wá da lérú ẹ́. Somebody tún lè ṣe Jumi baby dà lérú. Somebody tún lè ṣe Àjùmí baby dà lérú. Somebody tún lè ṣe Àjùmí baby dà lérú. Wọn fẹ́ yàwó mi lè wúmà yẹn látijọ́ yẹn o. Òun ló wà ń lé bàbá mi látọdún yẹn di ìsìn bá ṣe ń sọ̀rọ̀ yìí. Wọn kò ní wájú mọ́, kò dẹ̀ ní lẹ́yìn. Wọ́n ti fi Jùmọ̀kẹ́ ṣe good riddance to bad rubbish. Àti ẹ̀dúpẹ́ tó jẹ́ pé mi nìkan náà ló bí síbẹ̀ ẹ́. Wọ́n ní o Jùmọ̀kẹ́, tí n bá ṣí mítà ọ̀rọ̀ fún ẹ, wàá gbóúnjẹ síwájú báyìí, ò ní lè jẹ. Wọ́n á fokó lù ẹ́, ò ní lè dóko.
Aunty mi Jumoke and her father were in a relationship. Lóòótọ́ ni, and while he was dating her, he was dating Modinat. Ìyẹn ìyá
They were never in any relationship. They were never in any relationship. Wọn sí relationship. Ìyàwó gangan tó mọ̀, àbí ìyàwó tí ìyọkọ ní kó wá kọ́ṣẹ́ aṣọ lọ́dọ̀ òun lábẹ́òkúta, ṣé wọn ò ti gbà á sílé? Wọn ò ti gbà á tọwọ́ tẹsẹ̀ nìyẹn ni? Ṣé wọn ò gbà á tọwọ́ tẹsẹ̀ ni? Ìyá ọkọ ní kó wá kọ́ṣẹ́ aṣọ lọ́dọ̀ òun, kọ́ wọn dá lókòwò. As a matter of fact, wọ́n ní kó wá kọ́ṣẹ́ aṣọ kọ́ lè dá lókòwò. So wọ́n ti gbà á tọwọ́ tẹsẹ̀. Ṣé ìyá Jùmọ̀kẹ́, ṣé Jùmọ̀kẹ́ mọ ibi tí sísọ́ọ̀sì dorí kọ? Jùmọ̀kẹ́, ìwọ lè wọṣọ. Ṣé o mọ bó ṣe ń wọṣọ? O mọ bó ṣe ń fi tape rule wọṣọ débi tó máa mọ ibi tí sísọ́ọ̀sì tó fi ń gé aṣọ dorí kọ? O mọ bó ṣe ń fi tape rule wọṣọ débi tó máa mọ ibi tí sísọ́ọ̀sì dorí kọ? Irọ́ ló pa, ó kọ́ ṣáṣọ. Ẹ̀yin ará àtòkù tẹ́ bá ń wò mí, ẹ̀yin mọ ẹni ṣe Jùmọ̀kẹ́ dé tòkú wá kọ́ṣẹ́ aṣọ yìí náà. Ó sì ó ṣe bẹ́ẹ̀, ó fi yẹn pọ́nra ẹ̀ lé ni.
Ìyẹn ìyá Túndé.
Ìwọ tó jálá bọ́dọ̀ ni ẹ́.
Right now, while that was happening, ìyá
Ìyá Túndé pé méjì o. Tẹ́ bá ń gbọ́ Ìyá Túndé, ìyàwó bàbá mi náà, Ìyá Túndé ló ń jẹ́ o. Time yẹn ni grandpa mi kú. Grandpa mi kú sásìkò yẹn. Ọmọ tó wá bí lẹ́yìn tí grandpa mi kú, òun ni òun làbúrò mi, step brother mi yẹn, òun ló wá pè ní Babátúndé. So tẹ́ bá ń gbọ́ Ìyá Túndé, kò ń ṣe Ìyá Túndé àbúrò ìyá Àṣànà o. Ìyá Túndé àbúrò daddy mi, Ìyá Túndé ọmọ daddy mi ni. Ìrandíran ẹ̀ ṣòfò lórí burúkú. Ìrandíran ẹ̀ òun ló ṣòfò wèrè. Ṣó ti yé yín bẹ̀ yẹn? Ẹ rí, wọ́n tiẹ̀ tún sorúkọ ẹ̀ fún wọn ní Ìyá Túndé. Ẹ bá mi gbàbẹ̀fẹ́. Ó kúkú ti sọ nígbà tó máa bẹ̀, ó ní, "I hear it from the right source." Kò fi bò bẹ́ẹ̀ sọ̀rọ̀ fábẹ́fẹ́, bẹ́ẹ̀ ṣèké fábẹ́fẹ́, á tún yín síta, á dárúkọ yín. Ọ̀rọ̀ ẹ̀ dàbí ọ̀rọ̀ àǹtí mi Bukky Jesse ni. Ẹ jẹ́ á máa gbọ́ lọ.
Wùnmí, ìyá Wùnmí lóyún Kàrímọ́, ìyá Túndé náà lóyún Kàrímọ́ at the same time.
Ṣe gbọ́? Ìyá Wùnmí lóyún Kàrímọ́, ìyá Túndé náà lóyún Kàrímọ́. Báwo ló ṣe morúkọ ìyàwó bàbá mi?
Ìgbà tó ní kó lọ ṣe tó lálẹ́, àwọn ò ní ṣe. Ó dẹ̀ lókè, kò sí wàhálà, lọ bá màámi, màámi máa tọ́jú ẹ̀. When she went there with the pregnancy, they were now, the mama was so kind that ó wá ní òkè.
Jùmọ̀kẹ́, tó bá bí bàbá ńlá kú ẹ̀ dá, tó bá bí Ṣifadé Sànyà dá, tó bí Ìyábọ̀ dá nínú kòtò, sọ anything nípa ìyá bàbá mi. Kí ló dé tó ń kàrẹ́ sí ìyá bàbá mi? Jùmọ̀kẹ́, ó mọ̀ pé táyé ẹ bá fẹ́ bàjẹ́ ló máa bà ìyá bàbá mi jẹ́. Ìyá bàbá mi ò kókó ẹ jẹ́, ìyá bàbá mi ò rún ẹ. Kí ló dé tó ń ṣàpọ́nlé ìyá bàbá mi tó tó yìí? Ó mọ̀ pa yí ẹ máa bàjẹ́. Ó mọ̀ pa àwọn ọmọ ẹ̀ tó gbà ẹ́ sọ́dọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, Wọ́n á ṣe wèrè fún ẹ. O mọ̀ pé táyé ẹ bá fẹ́ bàjẹ́ tán ló máa sọ, ló máa ní wò ó tán bá bí ẹ dáa dárúkọ ìyá bàbá mi. Àìwá dárúkọ wọn o. Sórí tán bá ti ń ṣe ṣó fáwọn Túndé, wọ́n ti náà máa gbá wọn Túndé síta, wọ́n máa ṣe ṣó, wọ́n máa ṣe gbogbo ẹ̀. Sórí mi kì í ṣe tẹ́lẹ̀ láti sìn lọ. Sórí gbogbo ètò wà lọ́wọ́ mi yìí, màá send ẹ̀ sí ìyá bàbá mi, wọ́n á bá ẹ play ẹ̀, wọ́n á play ẹ̀ fún ìyá bàbá mi. Gbogbo ẹjọ́ àwọn ọmọ ẹ̀ tó rò fún blogger, ìyá bàbá mi á fetí ẹ̀ gbọ́. Ṣé wọn kò bẹ̀rù bàbá mi? But the only person tó bẹ̀rù, the only person tó bẹ̀rù, ó bẹ̀rù ìyàwó bàbá, ó bẹ̀rù ìyá bàbá mi, ó dẹ̀ bẹ̀rù àwọn àbúrò àtẹ̀gbọ́n bàbá mi. Wọn ò tí ì bí ẹ kú rí, wọn ò bí ẹ kú rí. Ó bẹ̀rù àwọn àbúrò bàbá mi àtàwọn ẹ̀gbọ́n bàbá mi, torí àwọn yẹn ò rán ẹ, wọ́n mú ẹ dáadáa bẹ́ẹ̀ ni tó mowó. Ó dẹ̀ bí ìyá bàbá mi ṣe ti 80+ tó yẹn, ó bẹ̀rù ìyá bàbá mi. Kí ló fi ń ṣeré bí ọmọ ìjò yìí? Ah. Ẹ máa gbé síta o. Mò ń retí story Túndé, mò ń retí gbogbo story àwọn ọba kan mi tẹ́ fẹ́ gbé wá. Tẹ́yìn bá ṣe ń ṣe báyìí, màá dẹ̀ máa gé, màá máa gbé fún màmá, màmá náà máa fetí ẹ̀ gbọ́. Jùmọ̀kẹ́, tí a bá bá ẹ gbogbo yàmàyàmà tó ń ṣe, tí ìyá bàbá mi bá ṣe wèrè fún ẹ lẹ́ẹ̀kan, ìwọ náà mọ̀, ó mọ̀. Wá ní kó máa pọ́n lé, kó máa pọ́n lé láì kó kú ẹ jẹ, wà láì kó kú ẹ jẹ. Ìtẹ́ ilé ìtẹ́ ṣe yìí, máa send ẹ̀ sí, máa send ẹ̀ sí.
Ó wá ní òkè àwọn ìyàwó méjèèjì kọ́ kúkú wá máa kọ́ṣẹ́ aṣọ títà lọ́dọ̀ màmá yìí. So Karimo, sórí a ní ṣàràbù fún ẹ. One thing tá ti establish nísìn lánàá pẹ̀lú gbogbo àwọn tí ó rojọ́ fún lánàá yẹn, we have established one truth, that ìyá ẹ̀ ò ṣe kà fún ẹ. You yourself said it pé if there's anybody to damage you, is Modina and your father.
Lórí burúkú ní àbẹ̀fẹ̀. Ẹ̀yin abiyamọ gidi tẹ̀ wá ń bìbà ẹ̀, ẹ jọ, ṣé wòsàndèmí máa ń dàbí onísọ̀? Ṣé wòsàndèmí ṣó máa ń dàbí onísọ̀? Ó sì jókòó tí nǹkan ẹ gan nílé olórogún, ó jókòó tẹrù ẹ báyìí, wọ́n á máa ṣe ń ṣekúṣe lójú ẹ. Ìwọ ló máa sọ pé ìyá alágbájá, ẹ má ṣe báyìí sọmọ mi mọ́, ká tó wá sọ ẹrù tó filẹ̀ tó lọ bí orí tó ṣọ́ngi. Àwọn méjèèjì yẹn nìkan kan ló abuse mi o. Jùmọ̀kẹ́, ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ tí mo wá bẹ́ẹ̀ ṣe holiday 2 2 weeks, mo gbé àpá padà ni, torí pé mo fọ ráǹkì ẹ̀ mọ́ uniform, àti torí pé mi tẹ̀lé ọmọ tó o bí síbòmíì lọ sílé bàbá mi. Ìwọ gan, ó lù mí, ó fẹ́ lù mí pa. Bóyá torí Libra tí mo jẹ́, téèyàn bá ti ṣẹ̀mí, tí n bá ti bínú tán, ó ti tán. Torí tó bá jẹ́ ọmọ mi ni, kò rí ẹ for 16 years of her life, kò rí ẹ, ó wá dáríjì ẹ. First holiday tó máa bẹ́ẹ̀, tó máa wá bẹ́ẹ̀ ṣe, ó nà náà kùnà, ó gbà pa wá. Second holiday tó máa bẹ́ẹ̀ ṣe, ó tún nà náà kùnà, ó tún gbà pa wá. Tó bá jọmọ mi ni, ó máa ibẹ̀ yẹn ló ti máa pè é láyé. Á ní sùúrù kó mú òun padà dọ́dọ̀ ìyá bàbá òun, kó dẹ̀ ní fojú kún ẹ̀ tí tó máa fi jẹ́ Ọlọ́run ní pé kò ní fẹ́ fojú kún ẹ̀ mọ́. But èmi ń dáríjì ẹ̀. That was why I said I'm tired of forgiving you. I forgive my father in my heart, even though he did not apologize. I forgive my father and my stepmother in my heart, even though they did not tell me sorry. I was the one that forgive them after my husband talked to them, and they changed for good, and they have never hurt me for the past 3 years tí mo ti dáríjì wọn. Wọn ò hurt mi rí. Wọn ò nǹkan tó kàn máa ṣe ni pé, ṣé ẹ wà òkè, ṣàlàáfíà lẹwà, tàbí kàn send message, mo ti gbóhùn yín tipẹ́ o. Àti ìyá bàbá mi, àti ìyàwó bàbá mi, àti bàbá mi, they will check on us.
Wọ́n á dẹ̀ ṣe prayer fún wa. Ìwọ ńkọ́? The only time tẹ́ bá rí fóònù Jùmọ̀kẹ́ tó ń ring lọ ring bọ̀. I should have brought my grandma. My grandma is in US now. Grandma mi ti ń ṣáájú mi wá sí Amẹ́ríkà kémi tó wá sí Amẹ́ríkà. Nínú ọmọ mẹ́jọ tó bí, àwọn méjì péré ló wà Nàìjíríà nù wọn. Nínú ọmọ mẹ́jọ tí grandma mi bí, ìtó wà London wà bẹ́ẹ̀, ìtó wà ní Amẹ́ríkà, Amẹ́ríkà ló pọ̀ jù. So when I tell you pé ilé tí mo ti jáde, ilé níbi níran, ó bímọ mẹ́jọ, méjì péré ló wà Nàìjíríà ló wọn. Àwọn tó kù, Amẹ́ríkà àti London ló wà. So mo mọ nǹkan tí mò ń sọ. Ọlọ́run máa yẹ kéèyàn lọ ṣìfẹ́. Àṣìfẹ́ ní Jùmọ̀kẹ́, àṣìfẹ́ ni. And doctors, nurse practitioners, nurses, wọ́n ṣe jọ́kùnrin tó, wọ́n ṣe jọ́kùnrin tó ló wà nínú wọn. Ṣé Pinky ló máa sọ story bàbá mi fún mi? Ṣé Pinky tó pe bàbá ẹ̀ ní chat tó ní bàbá òun lọ Cambridge, Pinky tó parọ́ pé bàbá òun lọ Cambridge ló máa sọ tán bàbá tèmi fèmí? Olórí burúkú, ilé tí bàbá ẹ̀ kọ́ là ń wò yìí, fence ilé bàbá ẹ̀ tó ti wá tọrọ àbúrò ẹ̀ òun là ń wò yìí. Bàbá tèmi ní street, street bàbá tèmi láti junction tẹ́ bá máa fi dé end ibi tí street bàbá mi wà, ẹ sì drive like 10, 20 minutes. Ẹ sì drive 20 minutes lọ ìsàlẹ̀ ìsàlẹ̀ ìsàlẹ̀. Ẹ kí lorúkọ bàbá ńlá kù bàbá ẹ nílé Aláró Pinky nígboro Èkó? Ilé bàbá tèmi ò lóǹkà. Bàbá mi tún ní shopping complex, ó ní street. Ó rí bẹ́mi náà ṣe ti bẹ̀rẹ̀ nǹkan tèmi náà là mọ́lẹ̀. Ṣé mi tí mo la nǹkan tí mo là mọ́lẹ̀ yẹn ni máa wá sọ pé ogun bàbá kan rànjú mọ́ mi? Èmi ò gbójú lógun bàbá. Tó bá fún mi déédéé, tí ò bá tún fún mi déédéé, mi ìgbójú lógun bàbá, torí láti kékeré, láti ké. Which recording is she playing? Which recording? Which recording is she playing? Ta ló sọ pé she's playing recording? Mo fẹ́ mọ recording tó ń play. Chantel, which recording is she playing? Is it the recording of my mother-in-law or which recording? Which recording is she playing? Tell me. Ah, nǹkan tẹ́ bá gbé wá, èmi gan á gbé fún yín. Nǹkan kí nǹkan tẹ́ bá gbé wá, màá gbé fún yín. She recorded my dad yesterday. She didn't call my dad yesterday. Maybe my mother-in-law. Nǹkan tẹ́ bá gbé wá ni máa gbé fún yín. Mi ní dákẹ́. Wàláì. Mi ní dákẹ́. Dákẹ́kẹ́. Nígbà tó jẹ́ pé tẹ́ ń ṣe yìí gan, ẹ tún bu petrol sí náà ni. Dákẹ́kẹ́.